Mímọ́ ti wí, ó ti fi ẹ̀mẹ́ múlẹ̀ o. Bí báyé bá ń lọ sómi, oríṣiríṣi la ó máa rí. Revelation, ìfihàn má fi mí hàn ṣàìdá o. Kálẹ̀ sàn mí òwúrọ̀ lọ, àmì o. Ẹ̀gbin lójú omi o. Ǹjẹ́ ta ni ó mọ̀ omi?
Sir, hot water yín ti ready o. Hot water yín ti ready, sir. Sir. Àǹtí Yọ̀sọ́lá! Ẹ̀jẹ̀! Àǹtí Yọ̀sọ́lá! Daddy! Ta ló wà ní? Ẹ gbà mí, ẹ̀jẹ̀! Ta ló wà ní?
Kí la ó ti pè èyí sí?
Sorry for the loss. Please accept my condolence.
Ẹ ṣe condom.
Oh. Can you tell us your relationship with the deceased?
Relationship, ìyàwó mi wà nílé. Mo ti relationship ní pẹ́ tí ní sí báyìí. Ó ti kọjá tó yẹ pé mo ti bímọ kan, mo ti fẹ́ ọmọ àti ìyàwó láti ṣe relationship gbẹ̀yìn.
Nǹkan tí mò ń bi yín kọ́ yẹn, mò ń bi yín pé kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti olóògbé?
Ah, ṣé tẹ́ bèrè nu?
Nǹkan tí mò ń béèrè nìyẹn.
Èèyàn dáadáa lọ̀gá, wọ́n sì dáadáa sí wa. Sẹ́ni mo sì mọ̀ wà lẹ́nu géètì yìí tí n bá sílẹ̀kùn fún wọn báyìí, tá bá dé ìjọ tán wọ́n mú fún wa sálárì, ìgbà míì gan wọ́n mọ̀ fún wa ní owó gbà, má bínú, owó gbà, owó gbà. Ó yà mí lẹ́nu gan ni o.
Àǹtí, ẹ̀yin ni Àṣàbí tó ń ṣiṣẹ́ pẹ̀lú ṣe.
Èmi ni.
Báwo wà ní ikú wọn ṣe jẹ́? Kí ló pa wọ́n?
Kò yé mi, kò yé mi, kò yé mi.
Kò yé yín báwo?
Kò yé mi, mi ò tí mọ̀.
Kí lẹ lè rí sọ fún wa? Pàtó nǹkan tó pa wọ́n.
Okay. Hello.
Kọ́lọ́ sànù akàtà eré kọ́lọ́ mọ́jọ téèyàn kọ́lọ́ mọ́jọ bàjẹ́. Ah, is it not that person?
Hello. Inspector Ade.
Oh, okay.
What's the state now?
He was stabbed and he's dead, sorry.
Stabbed?
Kọ́lọ́ ṣàánú yẹn ni. Bí mo ti kọ́kọ́ gbọ́ báyìí ibùgọ̀ mo kọ́kọ́ pariwo.
Ẹ kí lẹ sọ yìí?
Àwọn ọ̀gá fẹ́ sáwà blessing mi ni wọ́n bá yé ẹ̀jẹ̀ báyìí. Èrò rẹ̀ rí ọbẹ̀.
Ẹ ń sọ̀rọ̀ gan sa, ẹ dá nǹkan.
Well, officers.
Thank you, sir.
Any progress?
Ara àwọn evidence tá a rí náà nìyẹn lọ́wọ́.
Yes, sir. Sir, báwo ló ṣe? Talk to me. Báwo ló ṣe? Ọ̀rọ̀ nǹkan eléyìí o. You have to explain everything to me. What to padà dé?
We have had enough of our tears. Bó ṣe ti ń sunkún láti ìgbà tá a ti dé bíbá yìí. I think we have to arrest her.
Ọ̀bẹ náà fi pa ọ̀gá. Ọ̀nà dájú wọn ni wọ́n á fi àáké pa olú ẹ̀ mọ́nú ilé báyìí nísìn. Kọ́lọ́ ṣàánú yẹn. Ọ̀gá just die like that. Ah. Ah. Ọ̀gá wà lè kẹ́ àbí kí ni gbogbo ẹ̀ ẹ sorry. Ṣé bẹ́ẹ̀ yẹn ṣe máa kú lélẹ̀? Wọ́n ti gbọ́gà lọ náà nù ẹ̀. Ikú mà dúró o.
Ọ̀gá o, ṣé bí yóò ṣe máa kú nìyẹn?
Ìgbà tó ń bí mi sẹ́mi ti kú rí ni báwo mo ti fẹ́ mọ̀? Sẹ́mi ikú ọ̀gá sọ sójú gbogbo wa yìí. Ọ̀sìn ní sẹ́mi yẹn ti máa kú nù láì sẹ̀ràn léyà tó pa lójú mi. Ẹ wo sẹ́rẹ̀ yìí tẹ ẹ̀yin kiri nǹkan ẹ̀yin ọmọ kiri kan lẹ́ẹ̀ lè yà.
Àtẹ̀sí sunkún kẹ́kẹ́ yà láì jẹ́ pé fẹ́ ṣe kàlẹ́ndà òkú. Ọ̀gá sì lọ́bọ̀, wọ́n wá fi ambulance gbé wọn láì jẹ́ pé ọ̀gá fẹ́ lọ fún politics, wọ́n wá ṣe wẹ́ẹ́wẹ́.
Kí ló ṣẹlẹ̀ lálẹ́ àná nígbà tí Yọ̀sọ́lá wọlé tán?
Ẹ ṣeun, ẹ ní fojú kan rí bí o. Sẹ́rí bí kí ni ẹ Yọ̀sọ́lá wọlé sí báyìí, àgbọ̀ ariwo ni tẹ́ bá ń gbọ́ ariwo gè, àti pé wọ́n ṣẹ̀ máa parọ́ ariwo bẹ́ẹ̀ káwa kakún kankan àkàkùn anything. Àmọ́ tẹ́ bá sọ pé ariwo ipa àti rí ariwo tànà ipò o.
Kí ló wá fariwo àti pé kí lẹ̀yin ṣe sí?
N tó fariwo làwa náà mọ̀. Nígbà táriwo ìwà pọ̀ débi pé ó yẹ kí wọ́n lò fọ́lùmù ẹ̀tàn tó wọ́n á yẹ ni mo bá ní tọ̀ àṣàbí o gbé bọ́dì o, làṣàbí bá gbé bọ́dì lóní kò lọ wo nǹkan tó ṣẹlẹ̀ etí mo mọ̀mọ́ nù that's all.
Ṣàbí.
21 minutes after, bá ṣe pariwo kankan mọ́ nìyẹn. Ṣùgbọ́n dájú pé mi wọ́n ní kí wọ́n wá sínú room. Ìgbà tí mo máa sáré dé inú room, mo sọ pé kí lọ sọ oúnjẹ fún àǹtí Yọ̀sọ́lá. Àwọn àǹtí Yọ̀sọ́lá sọ pé wọn ò fẹ́ oúnjẹ. Wọ́n ní pé kí lọ bá wọn gbé as usual wọn wá.
Kí ni àṣìṣe ẹ̀?
Fruit ni. Àǹtí Yọ̀sọ́lá máa ń jẹ fruit every night kí wọ́n tó sùn.
What now happen next?
Bí mo ṣe rí mọ́ nìyẹn o. I believe kò yẹ kí àǹtí Yọ̀sọ́lá ti wọlé kan ti lọ sùn lálẹ́ àná. Àǹtí láàárọ̀ yìí tí mo jáde, mo fẹ́ lọ gbé warm water fún dádì bí mo ṣe máa gbé fún wọn láràárọ̀. Bí mo ṣe wọlé tí mo bá wọn nínú àgbàrá ẹ̀jẹ̀ nìyẹn.
Ọ̀gá onínú ẹ gbé bọ́dì yín ni èmi náà yà gbé sóòlù o, gbé sóòlù mi. Àṣàbí ọkú ọwọ́ nínú ẹ okú ẹjú ojú lẹ́kún ẹ̀yìn ṣé o ti sọ kú tó pa ọ̀gá fún wọn?
Mo rò pé yìí burú.
Ó rí ibi tí wò sọ fún wọn pé ọbẹ̀ náà fi pa wọn, ṣé sọ ọbẹ̀ tẹ́ fi ń gé tẹ́ kí àbí tẹ́ fi ń gẹja náà fi pa wọn?
Bẹ́ẹ̀ kì ni.
Réèkì sọ́kà ṣiṣẹ́ lọ́mà ni àbí kí ni ìwọ rẹ eléyìí? Tọ́ba ní kéèyàn wá ẹlẹ́kún, o lè gbà wọ́ọ̀dù fún kọ́mítì sẹ̀lẹ́kún sẹ́yìn.
Ọ̀gá, ọ̀gá,
Pẹ̀lẹ́.
ikú ní yìí lẹ́kùnkùn yìí ó mọ̀gà, ó mọ̀gà.
Pẹ̀lẹ́ ọmọ tó mẹ́kún sùn. Tó bá jẹ́ pé ẹ̀kún ló láyé, ẹ jẹ́ kájọ máa sùn o. Tó bá jẹ́ pé rẹ́kọ̀dù ẹ̀kún la fẹ́ ṣe. Ìwọ ṣe track one, kẹ́mi ṣe track two.
Ikú fi yín sí ọlọ́mọgà lọ, ṣọ́gà ló yẹ kó kú.
Sára rẹ̀ ò yá ni ikú fi mí sílẹ̀ ọmọgà ṣékú jájá kàbá àti mú yẹn sórí ọ̀yẹ́.
Àfìgbà tí Yọ̀sọ́lá pa mí lọ́kọ, mo wí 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 pé ká fi ẹnu kan báyìí ká fi bọ́mọ wí, ọ̀kan làwọn ni rárá. Èmi ti mọ̀ pé kan ló máa pàkan nu bàbá àtọ̀gbọ̀.
Good evening, ma. Good evening, sir. Mommy, àwọn Transaco Hotel, wọ́n láwọn ní the chair mi dẹ̀ fẹ́ kẹ́ bá mi sign so that I máa deliver fún wọn immediately.
Ṣé o kó ojú sọ́wọ́ ní àbókò sápò? Ṣé o rí i pé mo lálejò ni?
Àǹtí mi, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé rí ọ̀rọ̀ tẹ̀ ń sọ tí ayé ò gbọ́dọ̀ bá yín gbọ́ láì ṣe pé ẹ kì í ṣe abiyamọ? Àǹtí mi, ṣé èèyàn máa ń lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́ ni?
Eléyìí ti léra ìfẹ́kùn pàjẹ́ o, ó ti léra ìfẹ́kùn pàjẹ́. Ṣebí wo náà mọ̀ pé Yọ̀sọ́lá ló lé mi kúrò nídìí ẹrù mi? Àṣì ọ̀nà tó fẹ́ fi pa mí lọ́kọ òun ló ń wá.
Àǹtí mi, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé rí gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí kọ́ ló yẹ kẹ́ máa sọ náà? Ṣé rí gẹ́gẹ́ bí opinion tèmi, èmi rò wípé ó yẹ kẹ́ máa ro bí ẹ ṣe máa yọ Yọ̀sọ́lá kúrò nínú wàhálà tó wà yìí ni náà. Not pé bí ẹ tún máa sọ orúkọ báyìí.
Ó ní ìsọlẹ́nu lọmọ Yọ̀sọ́lá yìí, ó ní ìsọlẹ́nu gidi gan. Àbí ibo ni mo wá fẹ́ gbé àrò gidigba tó pa ìka báyìí? Èmi kò fowó rọ lábẹ́fẹ́, irọ́ mi ò pààyàn rí. Tósìn, jọba mú fún mi, jẹ́ kí n pe barista.
Nǹkan tí mo expect pé ó yẹ kẹ́ ṣe nìyẹn. Ẹ pe lọ́ọ̀yà.
Èmi ò torí ọmọ kankan pé lọ́ọ̀yà o, mi ì torí anybody pé lọ́ọ̀yà.
Èmi rò pé ó yẹ kí lọ́ọ̀yà kan wá ìdí ọ̀rọ̀ dáadáa kó dẹ̀ di òtítọ́ bẹ̀ mú. Ẹ pe lọ́ọ̀yà o. Àǹtí mi, ẹ pe lọ́ọ̀yà, ẹ pe lọ́ọ̀yà, ẹ pe lọ́ọ̀yà.
Hello.
Ẹ̀rí kí la tún fẹ́ máa wá kiri? Her fingerprint is all over the scene of the event. Gbogbo àwọn nǹkan tí.
Hey, excuse me, sir. I'm very sorry to cut you short. But ṣé rí ọmọ Yọ̀sọ́lá tẹ̀ ń sọ yìí, ẹ mọ irúfẹ́ tó ní sí bàbá ẹ o. Because ẹ bá mọ irúfẹ́ tó ní sí bàbá ẹ ni, ẹ ní sọ ogun tẹ̀ ń sọ yìí. Ṣó ti yé yín? Because ọmọ yẹn ó nífẹ̀ẹ́ bàbá ẹ kọjá téèyàn lè lérò.
With due respect, sir, ẹ ní right láti accuse or conclude lórí suspect wa lọ́dọ̀ yín.
I wonder.
Ẹ jẹ́ kí court kó accuse àbí kó pronounce bóyá wà guilty or not. More so, suspect lásán ló sì jẹ́ lọ́dọ̀ yín.
Regardless of that, All the facts on ground is pointing at it. Ipe bó ṣe jẹ́ nìyẹn. And I can't really be bothered concerning whatever lọ wo lawyers is láàrin àwọn ohun pẹ̀lú bàbá oríṣiríṣi láti rí láyé yìí. But it's okay. Protocol. Mi ì fìgbà kankan against pé kẹgbà lọ́yà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So let's go ahead. Ojú gbogbo wa ló máa ṣe.
Ó ní láti dáhùn àwọn ìbéèrè tí bá ń bi ẹ́. Ó dẹ̀ láti ṣàlàyé bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀.
Mo ò lẹ́nìtì láti sọ, barrister.
Look, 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 jẹ́ kí n sọ fún ẹ. Sórí case tó wà nílẹ̀ yìí, ó ti kọjá ogun tó fojú wò ó. So á better kó rọra ṣàlàyé fún wọn sìn, kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kọ́ lè mọ ibi tó máa ti bẹ̀rẹ̀ case ẹ̀.
Ta ló sọ̀rọ̀? Hmm? You are a shameless man. Don't come here again o. Ẹ má wá bíbá yìí mọ́. And you too, mo need help anybody. Please stop coming to see me.
So, please, sir, ẹ jọ̀ọ́, ẹ láti excuse wa, sir. Ẹ jọ̀ọ́.
Ẹ̀mí ìgbé ká jáde.
Bẹ́ẹ̀ni, sir.
It's okay. Ṣo ti ní tó dálẹ̀? Wàá pẹ́ sí bíbí. Thank you.
Madam, ó dà pé ẹ̀rí nǹkan tí mò ń rí rárá. Bẹ́ẹ̀ pé ẹ̀fẹ̀ tẹ́lẹ̀, ẹ palapalapa ni. Kò jẹ́ sí bí àṣírí tí ẹni tó pa daddy tí kò ṣe níwọ̀n fáwọn èèyàn. Madam, gbogbo èèyàn ló mọ̀ pé onígbóná ara ni yín. Ètò rẹ̀ lè ṣe lè control anger yín lè fi stab your dad to death.
No. Èmi kọ́ ni mo pa daddy, a kò ní disagreement ni. Daddy, mo ní kí jáde ẹ jẹ́ kí jáde síta, ẹ má jẹ́ kí n ṣe nǹkan tẹ́ láìpẹ́. Please just let me go out, please.
Take it easy now, ilẹ̀ ti ṣú.
Okay.
You can't go anywhere by this time. Jókòó náà kò gbọ́ràn mi. Jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ, jókòó.
Daddy, mo lè jó, mo ní kí jẹ́ kí n bọ́, ẹ má jẹ́ kí n ṣe nǹkan tẹ́ láìpẹ́. Mo ní kí jẹ́ kí n bọ́ síta.
Let me explain to you now. Tí ẹ jókòó náà, ilẹ̀ ti ṣú. My it's alright.
No, mi ò jókòó.
Disagreement?
Ṣé ló dàbí ń pàlà ni mò ń la? Èmi àti dad àti fiance mi la ní disagreement.
Fiance.
Ẹ̀dá bá mi o, kí la ó ti pè é sí ìmọ̀ rèé.
Bí mo ṣe délé wọn ní ọjọ́ yẹn, mo pe popsi ẹ̀,
Ilé tó ń dùn ní gbígbóná ẹ ò rí.
mo ṣàlàyé fún wọn nǹkan tó ṣẹlẹ̀. I had to explain to him that Yosola tẹ̀lé ọkùnrin mi jáde kúrò ní club tèmi àti ẹjọ́ lọ. In the process of explaining to daddy ẹ̀ ní Yosola fúnra rẹ̀ náà wọlé. Yes, inú mi dùn pé Yosola wọlé sí time yẹn. But all of a sudden, ó kàn sọ everything di abracadabra ni. Ó kàn da gbogbo ẹ̀rù mọ́ wa lójú ni. Ó sọ di bínú. But I mean, having known the kind of person she is, mo filẹ̀ sáyè tiẹ̀ pé mo mọ̀ pé onínú fùfù ni, mo mọ̀ pé oníbínú ni, so mo filẹ̀ sáyè tiẹ̀. Ọ̀rọ̀ yẹn dùn mí gan. And popsi ẹ̀ náà dẹ̀ realize ẹ̀, lọ̀rọ̀ yẹn ṣe di ti popsi ẹ̀. So èmi ní láti fi bínú, mo fi kúrò nínú ilé ẹ̀ lọ́jọ́ yẹn.
Why tí o máa ṣe fi wà daddy lẹ́ sílé tó jẹ́ mọ̀ pé onínú fùfù ni Yọ̀sọ́lá tá à ń sọ yìí?
Okay. Lóòótọ́ lóòótọ́, kò wù mí láti fi wọ́n lẹ̀ because mo mọ irú èèyàn tí Yọ̀sọ́lá jẹ́. But then, I mean, kí ni tèmi nígbà tí bàbá ọmọ ti sọ pé kí mi máa lọ, àwọn máa sort ẹ̀.
When I had to think about it back and forth, mo kàn wò ó pé ẹni tó ń bínú lọ́wọ́, téèyàn bá fún ní little time, ọkàn ẹ̀ máa rọ̀, pé wọ́n máa fi di àárọ̀ ọjọ́ kejì, ọkàn ẹ̀ máa ti wálẹ̀ and should be able to, I mean, gbogbo ọ̀rọ̀ tó pa yẹn should be able to come out clean. But despite all this, I love Yosola so much. So much that I do not hide anything from her. Mo kì í fi kankan pamọ́ fún Yosola. Àmọ́ ìyàlẹ́nu ńlá ló wá jẹ́ fún mi nígbà tí mo gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. I felt really disappointed.
Gẹ́gẹ́ bí fiancé, do you think she has any other boyfriend?
Lóòótọ́ lóòótọ́, wọ́n níbi tí èèyàn bá sí, ojú Ọlọ́run tó. Mi ò ká Yosola mú red-handed ń pé she was cheating on me or she's cheating on me. But then, you know, women are smart. I mean, ọkùnrin ní gbogbo wa now. I mean,
Pẹ̀lú gbogbo àríyànjiyàn, ṣé o fi hàn pé Yọ̀sọ́lá lè pa daddy ẹ̀ ṣá?
ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi o. And this is what I'm talking about. I keep telling Yosola times without number pé ìbínú ẹ̀ ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Find a way to curtail it. But then, ṣẹ́rí, ibi tí ìbínú Yosola tí ó lè dé, òun àti mọ̀mísí ẹ̀ wọn kì í kọlà.
Ní ìyá tó bí Yọ̀sọ́lá.
Yes. Every now and then, ìjà ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mọ́mì, mọ́mì, ẹ calm down, mọ́mì, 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 mọ́mì. Kí ló ṣe ẹ̀ náà? Kí ni gbogbo eléyìí sìn? Ẹ ṣé wọ́n fọwọ́ fún mi ni? Wọ́n ti wọ̀n lẹ̀ ọ́, má fọwọ́ kọ́ ọmọ mi, ò gbọ́ràn mi. Gbogbo ìwọ gbéyàwó ẹ̀kọ́ wọlé kó wọlé mọ́tò ẹ̀ máa lọ tí ló ṣẹlẹ̀.
Come on, let's go, let's go.
Ẹ máa lọ, ẹ máa lọ sí ìjà yìí. Kí ni ọmọ yìí ṣe fún ẹ̀gbọ́n náà? Kí ni ọmọ yẹn gbà lọ́wọ́ ẹ̀? Ó kele lọ sí gate fún àwọn ọmọ ẹ̀ fún ẹ kó máa lọ.
Ẹ máa gbé mọ́tò bọ̀, ẹ máa gbé mọ́tò bọ̀.
Sí gate fún wọn, ẹ̀yà máa lọ sí ìjà rẹ̀ kẹlọ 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 ẹ̀jọ́ ara yìí.
All right.
Bí Yọ̀sọ́lá ṣe máa ń gbómi lẹ́nu gbogbo ìgbà nìyẹn o. Kò dẹ̀ sẹ́ni méjì tó fà á. Bàbá ẹ̀ ni. Mo wí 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 wí. Ọkọ mi lẹ́nu mi ń rùn. Yọ̀sọ́lá yìí náà ló ṣe okùnfà bí wọ́n ṣe lé mi jáde nílé. Yọ̀sọ́lá yìí náà ló ṣe okùnfà bó ṣe lé mi kúrò nílé. Lórí pé ká fi ẹnu kan yìí, ká fi bọ́mọ wí.
Ìgbà tọ́rọ̀ tí wàá rí bó ṣe rí yìí mà, kí ni ẹ̀yin lérò pé ó lè fa kí Yọ̀sọ́lá kó ṣe ikú pa bàbá ẹ̀ fún yín?
Ìyàlẹ́nu ló jẹ́ Fèmí náà. Ṣebí ọmọ tá a bá kọ́, òun ló ń gbélé takọ́tà. Ó dà, mo ti dákẹ́.
Ẹ wo, ẹ̀yin ọlọ́pàá, ẹ má bínú jàre. A mọ̀ pé iṣẹ́ yín lẹ̀ ń ṣe. Èmi kàn fẹ́ rọ̀ yín pé kẹ́ ṣe collective findings yín dáadáa. Kẹ́ dẹ̀ wá èyí tó jẹ́ òtítọ́, kẹ́ di èyí tó jẹ́ òtítọ́ bẹ̀, kẹ́ dì í mú, kẹ́ dẹ̀ má fi igbá kan bọ̀kan nínú. Please. Ṣé rí gbogbo ìtàn sọ yìí, ó kàn ń assume ni o, assumption lásán ni o, wọn ò mọ nǹkan kan o. Ẹ àbí mo parọ́ mọ́ yín ni?
Okay. Máa tí pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ ti ṣe wá rí yìí, Yọ̀sọ́lá yìí tí ó bá dá mi lójú, ó jẹ́ ọmọ kan tó tóbi púpọ̀ lọ́wọ́ yín.
Ṣebí mo ti pe lọ́ọ̀yà? Ọmọ mi fi agídí kọ́rí ni kò sọ̀rọ̀. Kí lẹ wá fẹ́ kí n ṣe? Kò sí nǹkan tí mo lè ṣe sí i.
Ok, kò sí wàhálà. Tá bá tún ní any further question láti béèrè, a tún máa kàn sí yín. All right.
Ilé tó ń dùn di gbígbóná ẹ ò rí.
Ẹ ṣé.
Ọ̀fà òró máa ń wọlé mi ò àmì. Kí ni ká ti pè yí náà jẹ́ ìmọ̀ lọ? Ìmọ̀ máa rẹ̀ o, má dọ̀dọ̀ mi.
So mọ́mí sọ̀rọ̀ tó tó báyẹn. How can I kill my own father? Is it possible? Eh?
Yọ̀sọ́lá,
I'm gonna be very straight with you. Okay? Mo pé mo wà capable. Pé mo mú iṣẹ́ mi lókùnkúndùn. Ló ṣe invite me to this case. Now I must be very sincere with you. I need you to tell me the whole truth. You need to tell me everything pátápátá porogodo tó mọ̀ lórí ọ̀rọ̀ bí ikú daddy ẹ ṣe wáyé.
You know me.
Ọmọ kan ti charge ẹ sí court. And now for your mom, fún mom ẹ láti sọ gbogbo ọ̀rọ̀ tán sọ kalẹ̀ yẹn, then ó ní bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. So you need to come out straight to me. Tell me the truth.
Bóyá torí wàhálà tí mo bá mọ́mí fà ló ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn.
Mo Yọ̀sọ́lá, báwo ni?
Ọkọ mi, ojú mi, ojú lọ̀rọ̀ wà. Ìwọ náà mọ̀ pé ẹyin ojú mi ló jẹ́. Kò dé tẹ́ mi lọ́rùn bí èmi àti ẹ ṣe ń ṣe bí ata àtojú. Ẹ́ ṣàánú mi ọkọ mi. Jẹ́ ká padà sí bá ṣe ń ṣe tẹ́lẹ̀.
Okay, mo ti gbọ́ mọ́mí, but let's forget about it. Ẹ jọ̀ọ́.
Ó ṣé ọkọ mi. Mo mọ̀ pé èmi àti Dr. Akin torí
Ẹ tẹ̀ má dárúkọ máa yẹn because inú ẹ̀ ń bí mi, mo lè poison ẹ̀. Mọ́mí, ẹ̀ ń ṣàgbèrè pẹ̀lú best friend daddy. Ìyàwó lé. Ah, oh. Kí ni ká ti gbọ́ pé ẹ̀kọ́ imagine kò jẹ́ pé daddy ló ka yín báyìí, kí lẹ máa ṣe? Àbí any of his family? What will you do? Ẹ wá imagine pé mo marry, mo ń yàn lè. Báwo lẹ ṣe fi máa feel? Advice wo lẹ fẹ́ fún mi? No, talk to me. Ah, in fact, ó ń ṣe mí bẹ́ẹ̀ pé kí n sọ fún daddy gan.
ọkọ mi. Ah! Má ṣe bí ọkọ mi. Ṣàánú mi. Mo ti ní kó dáríjì mi. Irú ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. Láyé láyé. Ṣàánú mi. Ẹ́ wo, mo mọ̀ pé tí n bá bẹ́ẹ̀ sọ jókòó sí pé kí n máa sọ̀rọ̀ dádì ẹ̀.
Mommy, don't go there. Má sọ̀rọ̀ daddy, àwíjàre lẹ fẹ́ máa sọ, mo dẹ̀ ní gbọ́, please. Let's forget about it.
Mo ti ní o ṣé
Hmm?
Ìwé mímọ́ ti wí, ó ti fi ẹ̀yẹ múlẹ̀ o.
ọkọ mi. Ṣáà ti dáríjì. Mo ti ní sísá o.
Bí báyé bá ń lọ sópin, oríṣiríṣi la ó máa rí.
It's unfair. Ṣé rí tí ojú bá ń yọ pin báyìí, a máa ń yọ, a máa fi hàn ojú ni. Kí ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti mọ́mí?
Èmi? Kí ni mummy ẹ ní mo ṣe fún òun? Ṣé ó béèrè nǹkan lọ́ọ̀ mi? Mo ní kò sí ni, àbí ó béèrè owó lọ́ọ̀ mi ni mo fún? Kí ló ní ó ṣẹlẹ̀ gan?
Daddy, ṣé mo pé owó kọ́ ní everything? Hmm?
Yeah.
So ọ̀rọ̀ owó kọ́ leléyìí o. Wọ́n lè fáwọn láttention. Èmi náà dẹ̀ ti rí bẹ́ẹ̀ because mo ò tiẹ̀ rí yín kẹ́ lọ sẹ́nu ọ̀nà yàrá wọn at all. Why? I need láti change sí wọn immediately. Hmm?
My precious daughter. Wo, mummy ẹ kàn wá àwáwí lásán ni o. Ìwọ náà mọ̀ wípé mi ò níyàwó mi tó ju mummy ẹ lọ. Tí n bá fẹ́ fẹ́ yàwó méjì, mo tó bẹ́ẹ̀ mo mà jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ mi ò ní ṣe bẹ́ẹ̀. Wo my dear, tójú ẹ bá fara balẹ̀, á rí mú. Kí ló sọ pé o ní ìdí yẹn jàre?
Èmi àti mọ́mí padà sí bá a ṣe máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. After some months tí mo ń padà bọ̀ láti school. Yeah? Hello, Daddy. How are you? But nọ́mbà tẹ́ fi pè mí ó jọ international number. Ẹ má sọ fún mi pé ẹ ti kúrò Nàìjíríà o. Bàbá ẹ̀, why now? But torí nǹkan tẹ́ fẹ́ fún mi mo ṣe ń bọ̀ láti school now. Why will you travel without telling me? It's not nice, Daddy. Okay o. Mo ti gbọ́ ti yín. Okay. All right, Daddy. Okay. All right, Daddy. Love you too. Bye.
Mother, I said you get out of my house. Òkèlè wá gbé woman jáde fún mi.
Ẹ ẹ bọ ẹ wọ, ẹ má jẹ́ kọ́kọ́ mi ti mọ́dà
Get out of this house.
Wọ́n ní káwọn mọ́kàn mi ti mọ́dà.
Òkèlè,
Ẹ má mo ti fẹ́ sí géètì àwọn náà.
Tí ilẹ̀kùn yẹn ti géètì yẹn fún mi. O woman yẹn gbọ́dọ̀ wọlé o. Tí bá rí tó bá wọlé, you be in trouble with me.
You are welcome, sir.
Oh my God. Ah. So, ìwọ ló lé mọ́mí ẹ kúrò nílé?
Èmi kọ́ ni mo lé mọ́mí kúrò lé o.
But you reported her to your father.
Ẹ ṣé nǹkan tí mo ṣe ò dáa ni? Ṣé nǹkan tí mọ́mí ṣe ló wá right? Ẹ.
Okay.
Oh, I'm finished.
I can sense that you are always in support of your father. Kí ló wá dé? Tí èsúrú ẹ pàdé ọ̀rẹ́dà tó ń lé ajá. Kí ló dé tó jẹ́ wọ fúnra ra ẹ̀ gan ló tún wá padà mú ọ̀bẹ tó fi gún daddy ẹ pa?
No. Èmi kọ́ ni mo pa daddy, fiancé mi ló pa wọ́n.
Your fiancé?
Hey, take it easy now. Hey, wá rí wá, kí ló ṣe? Kí ló ṣe?
I'll kill you! I'll kill you! Daddy, leave me alone! Daddy, leave me alone this man! Leave me, I'll kill myself, I'll kill you!
So, bisexual ni daddy àti fiancé.
But o kàn ń wò lójú kan, o go straight. Kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Jẹ́ ká mọ̀ náà.
Èmi kọ́ ni mo pa daddy.
Who else did? Who else if not you?
I could remember that day pé I asked for fruit. Yeah. Oh, daddy ló fún mi ní drink tí mo mu náà.
Drink or fruit? Ṣé ìwọ kọ́ lọ sọ fún ọmọdé kó lọ gbé fruit wá?
Yeah. But èmi kọ́ ni mo pa daddy. Well, I could remember after Shogo who killed my father.
Okay. Relax. Everything is gonna be alright. I know you're under pressure. Just calm. Everything's gonna be fine.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi. Ṣàlàyé ara mi náà. Okay, make I call now. Make I make call.
Tó bá jáde wá, o máa ṣàkóso ẹ̀ṣẹ̀ rẹ̀.
Move! Oh my God!
Bastard! Move! Àfọ̀ fún orí ẹ̀ o.
Make you make call now.
Hey! Bóyá wọlé, wọlé fúnra rẹ̀. Ọ̀ bí rẹ̀ lẹ́gọ̀ọ́. Hey, let's go! Bastard! Let's go!
Ẹ̀yin náà wà níbí.
Títí dì sìn wọn ò tí ì sọ ẹ̀ṣẹ̀ tí mo ṣe fún mi.
Kódà wọn ò fún mi ní àyè báyìí láti pe lọ́ọ̀yà.
Madam, ẹ má worry.
Àsìkò ṣì wà fún yín láti pe lọ́ọ̀yà yín. But mo kàn ní one or two questions tí mo fẹ́ bi ẹ̀yin àti doctor tó jókòó yìí. So doctor, mo fẹ́ bi yín, kí ni nǹkan tí ó wà láàárín ẹ̀yin àti Madam Ọ̀kanláwọ̀n tí wọ́n jókòó síbi?
Officer, mo ti sọ fún yín tẹ́lẹ̀ o, mo ní kẹ́ fún mi láyè kí n pe lọ́ọ̀yà mi. Abirú béèrè wo lẹ̀ ń béèrè lọ́wọ́ mi yìí tẹ́ ń béèrè pé kí ni relationship tó wà láàárín èmi àti madam lẹ́yìn yìí pé ìyàwó ọ̀rẹ́ mi ni wọ́n?
Okay. Madam, I put it to you. Ìjà wo ló ṣẹlẹ̀? Èdè àìyedè wo ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti ọmọ yín tó fi di pé ọkọ yín lé yín jáde síta?
Ẹ mélòó gan lẹ fẹ́ kí n dá yín lóhùn? Mo ti fún yín lésì náà.
Àmọ́ ẹ sọ fún mi pé ẹ̀yin àti Dr. Akin tó jókòó ìjọ ní àjọṣepọ̀.
Mo mọ̀ pé ó máa ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Bọ̀ kí nìyẹn ní ṣe nínú nǹkan tó wà nílẹ̀?
Ó ní nǹkan ṣe. Ó ní nǹkan ṣe. Nítorí ẹ̀yin àgbà náà lẹ bọ̀ tẹ́ sọ pé tí ìyàwó ilé tó bá ń ṣe àgbèrè, irú ìyàwó bẹ́ẹ̀ tí ò bá parẹ́ á pọkọ. Ẹni tó dẹ̀ ń jíni láya fẹ́ náà, òun gan ready láti fojú re wo ni. Ní tó ń túmọ̀ sí pé àtẹ̀yin tẹ́ jókòó yìí àti Dr. Akin, ikú engineer Ọ̀kanláwọ̀n kò ṣẹ̀yìn ẹ̀yin méjèèjì.
Officer, officer, ẹ ní sùúrù o. Ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ o. Èmi ò mọ nǹkan kan nípa ikú ọ̀kan làwọn. Ṣé tí rí ọ̀kan làwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Childhood friend lèmi àti ẹ̀ àti kékeré láti jìjọ ń ṣe eré bọ̀ tá a fi jọ dàgbà. We are best of friends.
Childhood friend, ọ̀rẹ́ àti kékeré, ẹ̀dẹ̀ ń fi ọ̀bọ ẹ̀yìn jẹ́ níṣu. Really? I put it to you, sir. Ṣé ẹ fẹ́ sọ fún mi wípé ẹ̀yin méjèèjì ẹ jọ wojú ara yín lẹ́yìn tí àṣírí tú tán?
Ojúgbà mi ti fún Akin. Ohun gbogbo ẹni kó díwárò, ṣùgbọ́n bí ìta tọ́lẹ̀ tìyẹ kọ́, ìwọ ń báyàwó tèmi lájọṣepọ̀. Wàá náà ṣerú ẹ̀ mọ́.
Làwọn máa halẹ̀ mọ́ Káyọ̀dé mi. Wá, ìyàwó wo gan ló ń sọ náà? Ìyàwó tó yẹ pé mi lèmi kọ́kọ́ kẹnu ìfẹ́ sí kó tó lọ́ọ́ fèrú gba ìbùkún. Ó tún ṣe títí girlfriend tí mo fẹ́, ó lọ bá lẹ́yìn, ó tún bá sùn. Ó wá wá síbí, òun pariwo pariwo ranu wo ló ń pa?
Oh, so payback ló fìyàwó tèmi ṣe. Wàá regret ẹ̀. Ájúra wa lọ́kàn ṣe tìjàkadì o. Wàá náà ṣerú ẹ̀ mọ́. Ojú ẹ̀sìn ẹ̀ ti ṣú.
Oh, làwọn kò sára tó lè fi mi dá. Oh, seriously, èmi ti kọjá ẹni tó lè dúnkokò mọ́. Ẹsìn mi ò dẹ̀ sí lọ́wọ́ ẹ. Look at me, I am a straight guy. Ìwọ ló ń ṣàkọṣàbò tó o bá lójú tì.
Ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Máa fìyà jẹ. Wo ò ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ ó dà bẹ́ẹ̀, ṣé bá ti jìjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, aṣojú èmi àti ẹ, ìwọ gan wàá gbà.
Ìwọ àtẹ̀mí, ìwọ. Ẹ máa wọ idiot iná. Èmi wàá gbà.
Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ìgbà yẹn náà ni àríra kẹ́yìn. And moreover, àwọn ọ̀rẹ́ wa wọ́n gbìyànjú láti parí wàhálà yìí láàárín èmi àti ọ̀kan láwọn. Àmọ́ ọ̀kan láwọn bí èèyàn tó jẹ́ ó lágídí gan. Gbogbo bó ṣe ń try kan yanjú wàhálà yìí, ó kọ̀, ó fà kékọ́rí.
Hey, mo ṣe wá rí àrídájú pé ẹ ṣetán láti sọ ètò oúnjẹ òótọ́ ọ̀rọ̀. I'm surprised pé ẹ ṣe ń pẹ̀pẹ́. Kò sí wàhálà. Ẹ ṣì máa wà bí pẹ̀lú wa for the meantime.
Ah.
Yeah. Even now, I can give you a go ahead to call your lawyer. But we have to retain you here.
Àtẹ̀mí náà.
Yes, madam.
Ìkàmùdù àtàgbọ̀nsẹ̀ ojú olóko dẹ̀ yọ kàndó. Yẹsọ́jọ́ lóko ìkàmùdù àbágbọ́n. Ẹ̀yìn ọ̀rọ̀ ní ká máa rò.
So, Ṣogo, at this point in time, kò sí nǹkan tí ẹ tún fẹ́ máa dá mi dúró fún wọn.
Ọ̀tá fà sókè yìí ó borí.
Mo ti béèrè gbogbo oríṣiríṣi question lọ́wọ́ mi, mo dẹ̀ ti dá ẹ lóhùn. So, I mean, kí lẹ fẹ́ tún detain mi fún?
Àmọ́ ó sọ fún mi pé gay ni ẹ́.
Mi ò.
Boy, I try láti act smart here. Hmm? Fact wà lọ́wọ́ mi. Yeah. Fingerprint ẹ wà lára cream tí a bá ní yàrá ní ọjọ́ tí olóògbé kú. So ìtumọ̀ ẹ̀ ni wípé òun bá olóògbé ní àṣepọ̀, ó dẹ̀ tún bá ọmọ ẹ̀ náà ní àjọṣepọ̀. Àṣírí ẹ ti tú náà. Àṣírí ẹ ti tú. Nítorí ọmọ olóògbé engineer Ọ̀kánláwọ̀n Yọ̀sọ́lá ó ká ẹ̀yin méjèèjì gangan ló fa ikú bàbá ẹ̀. Ní tó túmọ̀ sí pé ìwọ Bóyè tó jókòó yìí, I put it to you, ó mọ̀ nípa ikú engineer Ọ̀kánláwọ̀n. No, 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 no. Mi mọ̀ pa ikú engineer.
Ìwé mímọ́ ti wí, ó ti fi ẹ̀mẹ́ múlẹ̀ o. Bí báyé bá ń lọ sópin, oríṣi la ó máa rí. Revelation, ìfihàn má fi mí hàn ṣàìdá o. Kálẹ̀ sàn mí òwúrọ̀ lọ, àmì o. Ẹ̀gbin lójú omi o. Ǹjẹ́ ta ni ó mọ̀ mi? Ojú oró wa ń bómi ṣàn lọ o. Níbo lójú oró máa ń bómi lọ? Ìwé mímọ́ ti wí, ó ti fi ẹ̀mẹ́ múlẹ̀ o. Bí báyé bá ń lọ sópin, oríṣiríṣi la ó máa rí. Revelation, ìfihàn má fi mí hàn ṣàìdá o. Kálẹ̀ sàn mí òwúrọ̀ lọ, àmì o.
Èmi kọ́.
Ìwọ kọ́ ni kí ni? Orí ẹ̀ yìí ni. Are you mad? O gbádùn mi. Kí ló tó ń parọ́? Fine. Adénu yàrá olóògbé, a rí any trace broken bottles. How come tó jẹ́ pé nígbà tá a dénú trash can about broken bottles níbẹ̀? Tell me.
Èmi kọ́ ni mo drug, èmi kọ́ ni mo drug bíkú. Daddy ló drug wọn sá. Èmi kọ́.
Àṣàbí! Ìwọ ló padà ní. Àṣàbí! Màá ní kí àwọn ọlọ́pàá gbé ẹ. Kí wọ́n bọ́ ẹ sí o. Kí wọ́n da omi gbóná sí ẹ rárá. Kí wọ́n lù ẹ́ lálùbọ́mi. Àṣàbí! You killed that man. Talk now!
Ta ló wọlé? Ta ni? Daddy, ẹ jọ̀ọ́, kí ni ṣe bí sá? Daddy.
Farabalẹ̀, kò sí kò sí. Pẹ̀lẹ́, I'm sorry. I'm sorry now, tí ń bẹ̀ látẹ̀kùn now. Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Honestly, mi mọ̀ pé ò mọ ọkùnrin. Ẹ má bínú ṣùgbọ́n pẹ̀lẹ́. Okay?
Wá sọ fún mọ́mí, wá sọ fún mọ́mí.
Come on now, stop being childish. Tó bá sọ fún mọ́mí, ó yẹ kó mọ̀ pé mọ́mí ò ní believe ẹ. It's my word against yours. Wo, mọ́mí lè pa ẹ́ o. Mi ṣeré. So better kò jẹ́ kó wà láàárín mi àti ẹ. Èyí tó wà important ni pé kí n take care. I love you. I've always liked you and I'm ready to take very good care of you. Ó mọ nǹkan tó ń yà mí lẹ́nu ni pé obìnrin bíi tiẹ̀ báyìí ṣọ̀wọ́n. Mi mọ̀ pé virgin ni ẹ̀. Mi tiẹ̀ mọ̀ pé òun ọmọkùnrin rí at all. You know, I will take very good care of you. I'm serious. I'm going to marry you. I like you. Ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Lọ clean up.
Ṣùgbọ́n jẹ́ kí n gbé ẹ jáde. Okay, not enough. Get up. Get up. Go and okay? Let me take you out so I can change your wardrobe for you, okay? Báwo dẹ̀ wà lára ẹ̀?
Ó ti wà òkè. Ó sùn lọ́wọ́. But engineer, ẹ bá má ti jẹ́ kó ọmọ yẹn lóògùn kankan rárá o. Òògùn tó lò yìí, ó ti bà womb ẹ̀ jẹ́ o. Bó ṣe wà yẹn, kò lè bímọ mọ́ o.
Ẹ bá má sọ̀rọ̀ nǹkan báyìí ní báyìí náà. Ẹ máa lọ sísàlẹ̀, máa bá yín ní ọ́fíìsì mi discuss.
Ẹ rí mi lọ́fíìsì mi wà lórí express.
Ṣùgbọ́n ẹ ṣe. Ó ti lajú. Báwo lára ẹ̀ dẹ̀? Ṣé o gbọ́ nǹkan tí èmi àti dókítà sọ ni? Wo wo wo, fárí ẹ balẹ̀, má wà bọ́dà nípa nǹkan tí dókítà sọ. Èèyàn ni dókítà o, dókítà kì í ṣe Ọlọ́run. Wo bí èmi àti ẹ ló matter. Èmi máa fẹ́ ẹ, má dára ẹ láàmú, okay? Hello there, don't cry o. Má dára ẹ láàmú. Nígbà tí ṣàlàyé o, ṣùgbọ́n mi. Má bàrà jẹ́ tàfẹ́ ní bàbá mi o. Put yourself together, I'm your man. I will marry you.
Mo ní kí wọ́n rán yín létí ni pé ó yẹ kẹ́ ti introduce me sí everybody as your new wife. At least madam ti lọ. Kò sí nǹkan tó tún kù mọ́.
Jọ, ó dà pé ìwọ ọmọ yìí ò mọ bó ṣe ń lọ rárá o. Jọ́ torí Ọlọ́run, ẹnu wo ló fẹ́ kí n sọ fún Yọ̀sọ̀ rẹ̀ pé mo fẹ́ fẹ́ ẹni tí ò tó lọ́jọ́ orí àsìyàwó?
Irú ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ rírùn wo lẹ̀ ń sọ jáde nígboro ẹnu? Irú ọ̀rọ̀ àlùfàǹṣá wo ni?
Shut up that your dirty mouth. Eh?
Kémi shut up? Ṣé ẹ mọ nǹkan tẹ̀ ń sọ ṣá? Oh, okay, fine. Tó bá yẹ pé àti fi ẹnu ara yín sọ fáwọn èèyàn òun ló ṣe ẹ̀yin, màá fi ẹnu ara mi sọ. Cause ẹ̀yin lẹ bá mi débi tí mo wà yìí o.
Ah,
Màá pariwo fáráyé o. Mo ń sọ tèmi, máa pariwo o.
ó tiẹ̀ ti dáa. Ó ṣetán àti tẹ́kọ̀ọ́, ó ti ń roko ẹ̀tẹ́ bọ̀. Gbó máa lé kúrò nílé mi tó bá gbọ́.
Ẹ̀ ń lé mi kúrò nílé.
Will you get out of my house and keep your mouth shut? Irú wọ́n fẹ́ di ìyàwó mi. Ẹ jẹ́ wo bó ṣe, will you get out of this place? Aṣọ tó náà máa pariwo fún aráyé. Aráyé nìkan kọ́, ará ọ̀run ló máa pariwo. Get out of this place!
Kò burú.
Idiot.
Kò burú. Kò burú.
Ọ̀dẹ̀, òun náà máa sọ̀rọ̀ ẹ̀ dìyàwó. Òun máa rojọ́ fún aráyé. Ó bá tiẹ̀ farabalẹ̀ kó gbọ́ nǹkan tó mo fẹ́ sọ. Let me explain to you. Okay, you know what? Let me get you something very cold to drink. Ṣùgbọ́n bóyá ìyá lè calm me down. Wo bá lọ gẹ̀ẹ́tì nǹkan tó oúnjẹ tó dáa fún ọmọ mi tó lè jẹ. Okay?
Àṣàbí, mo jẹ anything, don't bring food for me o.
Why?
Àṣàbí, mo jẹ o. I'm not eating anything. Just bring my fruits, please. My fruit is okay.
Ṣé fruit nìkan ló fẹ́ ni? Ó yá sáré bá mi gẹ̀ẹ́tẹ̀ fún un.
Ìwé mímọ́ ti wí, ó ti
Take it easy now. Calm down, dear.
pé báyé bá ń lọ sópin, òṣìṣì la ó máa rí. Revelation, ìfihàn má fi mí hàn ṣàìdá o. Kálẹ̀ sọ mí òwúrọ̀ lọ, àmì o. Ìkàmùdù àtàgbọ̀nsẹ̀, ojú olóko dẹ̀ yọ kàndó. Yèsòjò lóko ìkàmùdù àbágbọ́n.
Wo gbogbo nǹkan tí mi ò bá lè ṣe, ààrẹ ni máa fàbọ̀ sí, ẹ̀yìn ẹni máa gbà wọlé. Ìwọ ìwọ
Ẹ fi mi sílẹ̀, ẹ fi mi sílẹ̀ o.
ẹ̀yìn ẹni máa gbà wọlé. Mẹ́kọ̀ ẹ̀yẹ sí mi jọ. Ojú ẹ̀yẹ sí mi, ẹ̀yẹ sí mi, ẹ̀yẹ sí mi. Yẹ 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 yẹ.
This is rather so unfortunate. Ó dẹ̀ dákẹ́ para ẹ̀. Ó dákẹ́ ṣe ara ẹ̀ léṣe. Ó dákẹ́ kó bára ẹ̀. You kept quiet until you now take law into your own hands. Ó bá ti pariwo síta tipẹ́tipẹ́ nígbà tí máa yẹn ti take advantage of you. Well, it's your choice. Ó fẹ́ ọkọ̀, ó máa fojú balẹ̀ ẹjọ́. Regret mi nínú case ni pé ẹni tí ò mọwọ́ mẹsẹ̀ tó jẹ́ kó jìyà. Ṣógó.
Yes, sir.
Ẹ lọ free Yosola, kẹ́ jẹ́ kó máa lọ́lẹ̀ láyọ̀ tàlàáfíà. Make sure pé ọmọdé yẹn appear ní court unfailingly.
Right, sir.
Kudos to you for a job well done.
Thank you so much, sir.
You're welcome.
Auntie Yosola, I just want to say I'm sorry for everything.
You don't need to be sorry. You deserve to die.
Okay.
Shogo, is there anything that lè fi vindicate Àṣàbí?
I doubt it. Kí Ọlọ́run ràn lọ́wọ́. See you guys.
Èyí mà le agbanilójú orúnkún ṣe jẹ́ ayé. Àbídí ọ̀yànyànyànyàn ènìyàn aráyé lé o, mo ráyé mo sá. Ẹ̀rù ẹ̀dá bá mi o, kí la ó ti pè é sí ìmọ̀ rèé. Ilé tó ń dùn di gbígbóná ẹ ò rí. Ọ̀fà òró máa ń wọlé mi ò àmì. Kí ni ká ti pè yí náà jẹ́ ìmọ̀ lọ? Ìmọ̀ máa rẹ̀ o, má dọ̀dọ̀ mi. Oh. Revelation ìfihàn náà ni kọ́ má fàbùrù